Igi àràbà ya lulẹ̀ ńìlọrin, èèyàn méjì kú lójú ẹsẹ̀, márùn-ún farapa yánnayànna. Ìṣẹ̀lẹ̀ láabi ńlá ló wáyé ní òwúrọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 23 oṣù kẹwàá ọdún yìí, nígbà tí igi àràbà ńlá kan ya lulẹ̀ tó sì wó pa èèyàn méjì. Bákan náà, èèyàn márùn-ún mìíràn ló fara gbọgbẹ́ lóríṣiríṣi níbi ìṣẹ̀lẹ̀ náà, èyí tó wáyé ní dédé aago 8 àárọ̀. Nígbà tí BBC Yorùbá dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní Òkè Andy Kúlẹ́ndé nílùú Ìlọrin, àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣàlàyé ohun tí ó fa sábàbí rẹ̀. Wọ́n ní àwọn èèyàn kan ló dúró lábẹ́ igi ọ̀hún láti máa dúró de ọkọ̀ èrò àti àyè tí wọ́n ó wọ̀ lọ síbi iṣẹ́ wọn àti ibùdó ìtajà wọn. Ìṣẹ̀lẹ̀ náà ló sì sọ àwọn ènìyàn agbègbè ọ̀hún sínú làásìgbò ńlá, nítorí bí igi àràbà náà ṣe déédéé ya lulẹ̀ ní èèyàn méjì jáde láyé lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn márùn-ún mìíràn tó kù tó farapa wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.